Mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Ẹni tó kọ́ lè sọ, ẹni tó kọ́ ló mọ, ẹni tó kọ́ ló lè rí o. Nǹkan kan tí ò ṣe wí lórí afẹ́fẹ́. Nǹkan yóò tí ò ṣe sọ lórí rédíò. Àmọ́ tuntun ti dé. Oríyọmí Unfiltered lélẹ́yọ̀. Ibi kankan tó tún máa gbọ́ àwọn ìrírí tó jinlẹ̀ tí ò ládàá lú nínú, àwọn àṣírí tó jinlẹ̀ tẹ́tí gbọ́ níbikíbi rí. Lórí YouTube, Oríyọmí Unfiltered lẹ́tí máa gbọ́, lẹ́tí máa rí wò ní gbogbo ọjọ́ Àlàmísì, ìyẹn Thursday, pẹ̀lú Oríyọmí Òkìkí ọmọ Hamza, ọmọ kúkú kúkú tí wọ́n ọmọ ewé kan mọ̀ pé ìgbà lọ́jọ́ mi. Ó yá, ẹ lọ like, kẹ́ lọ subscribe sórí Oríyọmí Unfiltered.
Ṣèbákùnrin téèyàn bá gbádùn lè máa ní ò bá lè fẹ́ mẹ́wàá òkúkú tọ́jú èmi náà tẹ́lẹ̀.
Àwọn tí ìyàwó wa máa yàrí ọkùnrin, ìyàwó wa ń gbádùn wa ni.
Ọ̀ ń gbádùn yín, ah yes.
Are you proud to call yourself a single mother?
Yes. Èmi ni mo sanwó orí ara mi.
Màá.
Yes. Disfẹ́jì mi mo fi bí ọmọ mi Abdulrasheed Ọmọbọ́lá kalẹ̀ nínú lówó. Owó mọ́mì mi sì máa jí mú, máa fi raṣọ fún, máa fi ra bàtà fún, máa ra gold fún. Ẹni tó bá ń sọ pé ẹ single mother, single mother, bóyá wọ́n rò pé a fi ń ṣẹ̀ṣọ́ ni. Ìbànújẹ́ ayérayé. Mi ò rò kan pé mo lè di single mother nírúfẹ́ tí mo fi hàn sọ́kọ mi.
Ẹ ṣàṣeyàwó ilẹ̀.
Mo dẹ̀ tún máa ń ṣiṣẹ́ ọjà nígbà yẹn.
Sẹ́wọ̀n náà pèsè ọjà.
Orí tó bá hàn pé o fẹ́ fẹ́ àwọn nínú ìlú yìí, o dẹ̀ fẹ́ rí ìgbádùn, o máa wo ẹgbẹ́ àjẹ́. Nǹkan tó jẹ́ kí n lè dáríjì nìyẹn, tó dẹ̀ jẹ́ kí n hate ọkùnrin nìyẹn pé ah.
Ọdún mélòó lẹ fi wá dá wà kẹ́ tó lọ́kọ mi?
Èmi ò lọ́kọ mi, ọkọ mi kẹ̀. Going to 23 years.
Ìrìn àjò ilé ayé, ìgbòkègbodò ọmọ ẹ̀dá, àwa èèyàn a máa ń ríra wa ni o. Nígbà tá a bá ríra wa tó bá dùn tó dán nínú tó máa ń mọ̀ pé èèyàn ni wá. Ṣùgbọ́n tí kálukú dé má bí aṣọ àti ìrìn àjò tí kálukú ń rìn, àkúkú mọ̀. Ẹ tún jẹ́ akọ́gbọ́n lónìí o, ẹ tún jẹ́ akẹ́kọ̀ọ́ ká lè máa fi ọpẹ́, ògo àti ìyìn fún Olódùmarè, ọba tó ń ṣọ́ wa. Ẹni tí mo mú wálé ní jẹ́ èèyàn ńlá kan, èèyàn ńlá tó tún wà tó tún lẹ̀pọ̀ mọ́ èèyàn ńlá. Lónìí a máa tìtẹ̀ pẹ̀lú ìgbésí ayé wọn bí wọ́n ṣe ń bọ̀. Tí wọ́n bá débì kan, yóò wá kan ẹni tí mò ń sọ gangan. Tá lálejò mi lénìí? Ìyàwó bàbá wa, the king of music himself, King Sunday Aládégẹyè, tá a mọ̀ sí King Sunny Adé, ìyáàfin ìyáàfin olórí láàfin, wọ́n wà pẹ̀lú mi lórí ètò lẹ́nu. Àwọn ni a fẹ́ jọ gbọ́ ìrìn àjò ayé wọn, torí pé ẹlòmíì ó rò pé ó kàn máa ń dùn lọ ni, ẹlòmíì ò mọ̀ pé ó máa ń ró hàn hàn. Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ àwa tẹ̀sí ń wò ń ta tẹ̀ ń pè ní èèyàn ńlá, èèyàn ńlá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀yin ò lè mú mọ́ra gan-an nírú wọn mú mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tí wọ́n ti rìn bẹ́ẹ̀ lòmíì bá bára rẹ̀ bẹ́ẹ̀ yóò lòun ó padà sẹ́yìn ni. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kúlé Aláàjì. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé ní on my behalf, on behalf of Alhaji Oríyọmí Òkìkí Hamzat, màá kọ́ fi orin kékeré kan dúpẹ́ wípé àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára wa kan máa kọ́ o, ẹ ìwọ ni.
Àánú máa
ló ń sọ̀rọ̀, bàbá agbára wa máa kọ́ o, ẹ̀yin ni. Ẹ kúlé ẹ̀yin èèyàn. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé mo ní àǹfààní láti wà lórí ìjókòó ilé ni. Ẹ mo dúpẹ́ pé mo wà láyé, mo wà láàyè, mo tún wà láàyè tí ó lè bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo dúpẹ́ lórí ara mi, mo dúpẹ́ lórí Alhaji Oríyọmí Hamzat.
Máa ń dúpẹ́ gbogbo ìgbà, máa dẹ̀ ń continue láti máa dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn lé pé ó tó ọjọ́ 3 kan náà, pé ṣàlàáfíà ni o, ṣé ọ̀dẹ̀ òdùn bí? Mo dúpẹ́ pé a ní àǹfààní láti ra wa lénìí. Orúkọ mi náà sì ni Dr. Mrs. Chief Bọ́sẹ̀ Olúbọ̀ Adégẹyè. Mo gbọ́dọ̀ máa fi yẹn sí because I'm a cultural person, so I should appreciate the little that is given to me from my home. So mo gbọ́dọ̀ máa sọ náà. Má bínú, ẹ ṣé gan, ẹ kú lé.
Dr. Mrs. Chief Bọ́sẹ̀ Olúbọ̀ Adégẹyè. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ káàbọ̀ mà. Ṣe rí gbà mí gan tí obìnrin bá tóbi lójú èèyàn, èmi o, tí mo bá fẹ́ kí i, máa lo sàgán fún màá gbà mí.
Bẹ́ẹ̀ni, yes, ó ní àwọn iṣẹ́ kan tá a wà pé morning sir.
Morning sir.
Àtọkùnrin àtobìnrin, morning sir ni.
Morning sir Ni. Yeah. Ok ma, ẹ jẹ́ ká rìnrìn àjò pẹ̀lú yín láti kékeré. A bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òbí yín. Ṣé ẹ mọ̀ pé gbà míì tí wọ́n bá ní kẹ́lómi sọ̀tàn gbèsè ayé ẹ̀, á kàn ní wọ́n bòun lọ́dún báyìí. Èmi ò kì í fẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ mẹni tó bí yín lọ́dún bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ mọ irú iṣẹ́ táwọn, because ó dàbí pé òbí ló máa ń padà lapa lórí ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wò ó.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ọ̀nà ìrìn àjò mi ó pín sí méjì. Nǹkan tó dẹ̀ ṣe pín sí méjì ni wípé mi ò ní sọ̀dílé ìyá mi kí n má sọ̀dílé bàbá. Àwọn tó mọ̀ mí ti mọ̀ mí. A bí mi, bàbá mi jẹ́, ó wá láti ìlú Àkúrẹ́, àwọn Olúbọ̀, yes, Olúbọ̀ Ojúko, tí our mix Muslim Christian ni wá. So ọ̀dọ̀ wa náà ń pè ní Ọlọ́run kan, Ọlọ́run kan ló wà. So wọ́n bí mi, bàbá mi wá láti ìlú Àkúrẹ́, ìyá mi wá láti ìlú Ẹ̀fọ̀n Aláàyè. Yes, a bí mi in the late 60s and mo ní àǹfààní láti dàgbà ní Èkó. Èkó ní gbogbo wa wà lẹ́yìn ìgbà tí bàbá mi àti ìyá mi ti lọ sí òkè òkun tán, ti padà wá settle sí ilé àwa náà bí sí Nàìjíríà. So nígbà tó di bíi 74 years, daddy wa ṣaláìsí. So ó di pé ìyá wa, pẹ̀lú pé ó jẹ́ nurse, ló ń kó gbogbo wa káàkiri. So mo bẹ̀rẹ̀ sí dàgbà ní ìlú Èkó. Àmọ́ ìgbà tó wá yá tí ìyá ìyá mi ó wá kí wa lẹ́kọ̀ọ́, wọ́n láti dúró fún ìwọ̀n ọdún 2 3 nígbà tí bàbá mi kú láti lè ran ìyá mi lọ́wọ́. So ìgbà táwọn wá ń padà lọ sílùú, mo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ìyá mi ń le díẹ̀. So mo dẹ̀ nínú gbogbo wa, mo jẹ́ni tí ò fẹ́ kí nǹkan kàn mí lára. So èmi ni máa ń ṣe gbogbo nǹkan dáadáa nulẹ̀. Tí ìyá mi bá jáde tán, bá ìyá nọ́ọ̀sì tán bá jáde báyìí, tán bá ti fi àwọn òfin lẹ̀, tán bá fẹ́ wọlé, bá kú díẹ̀, èmi gan ni máa pa àwọn sisters mi tó kù, ṣe ti fọṣọ yín, ṣe ti ṣe báyìí o, torí mi ò fẹ́ kí ìyá mi bínú. So mo jẹ́ ọmọ tí ìgbà tí mo wá dàgbà, tí mo di akíkanjú, ó ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé mo jẹ́ ẹni tí ó máa ń kẹ́ra ní kékeré. Ẹ̀hẹ́, ẹ lè rí mark lára ẹlòmíì, gbogbo mo máa ń kẹ́ra ní kékeré. So mo wá tẹ̀lé wọn ní àsìkò holiday lọ sí Ẹ̀fọ̀n. Bí mo ṣe decide láti ṣe secondary school mi ní Ẹ̀fọ̀n Alàyè ni. So láti mò ń ṣe secondary school mi yẹn ni mo ti ń kọrin.
Ẹ jẹ́ àmọ́ secondary school tẹ́ lọ.
Anglican Secondary School ní Ẹ̀fọ̀n Aláàyè, ibẹ̀ ni mo lọ ní Anglican Secondary School. So àwọn sisters mi tó kù, wọ́n wà lẹ́kọ̀ọ́. Èyí tó kàn wálé briefly pẹ̀lú wa nígbà yẹn, kò pẹ́ náà padà sí Èkó. So Anglican Secondary School Ẹ̀fọ̀n Aláàyè ni mo ti ṣetán. Mo tètè ṣetán, mo kéré púpọ̀ torí mo Ọlọ́run fún ìyá mi ní àǹfààní. Gbogbo wa a dára púpọ̀ nínú ẹ̀kọ́, àmọ̀wé púpọ̀ gidigidi. Tá a bá ti kó result wá dé báyìí, màmí máa ń bú sẹ́kùn ni, torí a bá fẹ́ wọ school báyìí wá, kí làwọn máa ti ṣe bọ̀. Tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa lè ní Ọlọ́run fi wá sí àyè tí ó dára.
Kí ló ń pa wọ́n lẹ́kún?
Nǹkan tó máa ń pa wọ́n lẹ́kún ni pé wọ́n ti ẹ mọ̀ pé obìnrin àtọkùnrin bímọ jọ, kí ọkọ dẹ̀ kú. Nígbà tó ọkọ dẹ̀ kú, ọ̀pọ̀lọpọ̀ ohun ló ṣẹlẹ̀. So tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn nígbà yẹn, wọn ò lè fọwọ́ kàn. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó pọ̀ gan.
A kò fẹ́ gbọ́ nǹkan kan ní orí ètò yìí, a máa fẹ́ mọ nǹkan kan yẹn gan.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni pé aáwọ̀ wà nílẹ̀. Bàbá mi jẹ́ mùsùlùmí láti ilẹ̀. So kó tó di pé wọ́n ṣe ń sí gbàgbọ́, ìgbàgbọ́ àwọn ẹbí ni pé bóyá ìyá mi fà á tí wọ́n fi yí padà. So ìyá mi dẹ̀ rèé, ọmọ aludùrù, ọmọ Kìrìsìtẹ́nì. So kò sí ìrẹ́pọ̀ tó yanrantí púpọ̀ ní àárín tẹ́lẹ̀ kó tó di pé ó tún wá lọ kú.
Láàrin ẹbí.
So yes, so ìgbà tí ó di pé daddy mi kú, kò sí, àwọn nìkan ló kó wa máyà. So bí obìnrin tó dẹ̀ jẹ́ pé Gẹ́gẹ́ bí nọ́ọ̀sì tó ń ṣe, ìgbà tó ti bímọ tó pọ̀, kò tiẹ̀ fún ṣe certificate ẹ̀ ṣiṣẹ́.
Ẹ tí ẹ já máa yọ ọmọ yẹn gan.
Nígbà yẹn. Ẹ àwa mẹ́fà ni, to the glory of God. So ìgbà tí wọ́n fi certificate ṣiṣẹ́, ìgbà tí lẹ́yìn ìgbà tí bàbá mi kú, tí a ṣẹ̀ wá ń dàgbà, tí màmá àgbà wá ń take care wa ni màmá mi ṣe tún padà sí school náà lọ ṣe midwifery, torí nọ́ọ̀sì náà kọ́kọ́ ṣe náà ṣẹ̀ lọ ṣe midwifery, ló di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́. So wọ́n jẹ́ nítorí pé ìgbà tí àwọn ọmọ ti pọ̀, wọ́n ṣiṣẹ́.
Kí náà wá ń ṣe?
Wọ́n ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún gbà yẹn.
Kí lẹ wá ń jẹ?
Ẹ̀hẹ́. Kó tó di pé bàbá mi kú ni mò ń sọ. Kó tó di pé bàbá mi kú, bàbá mi is always, kó tó di pé dad mi kú, wọ́n ṣiṣẹ́ lọ títí.
Kí iṣẹ́ kí ni bàbá ń ṣe?
Dad mi jẹ́ ẹni tí ó ń ṣiṣẹ́ ní wharf nígbà yẹn, ṣe understand? Ó ń ṣiṣẹ́ ní wharf, ọwọ́ ẹ̀ ti jí sówó, so àwọn òṣìṣẹ́ wà, company wà, everything wà nígbà yẹn. So ìgbà tí mother mi náà ń ṣiṣẹ́ as a nurse, but after some time tí ó ti di pé a pọ̀, wọn lè cope pẹ̀lú èmi kéré gan o. That was what I heard for that time, pé for a short time tí dad ti wà òkè yẹn, mummy ò ṣiṣẹ́ until tí dad wá ṣe wá ṣaláìsí. So mummy wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn àti pọ̀, so tá bá ní, ah, kí ló ń pa wọ́n lẹ́kún wá ní, ah, báwo ṣe máa take care gbogbo wa, owó school, gbogbo ẹ̀. Result wa máa ń pa ìyá mi lẹ́kún ni. Tó bá ti mú result wa dé tó gbogbo ẹ̀, ah, wọ́n á dẹ̀ bú sẹ́kún, á dẹ̀, "Mummy, kí ló dé tẹ̀ ń ké? Ẹ ní láti ké." But ìyá mi máa ń sọ nǹkan kan gbà yẹn, wọ́n á ní tá bá ti fẹ́ gbàdúrà lálẹ́, wọ́n á ní, "Ah, jẹ́ ká máa gbàdúrà ọgbọ́n, ìmọ̀ àtòyé," torí ìyá CAC ni, ọgbọ́n, ìmọ̀ àtòyé, ká máa gbàdúrà. Èmi máa ń nà ọ́ sókè, "Mummy, ẹ ṣì jẹ́ ká gbàdúrà fún owó." All the time, I need owó now. But my mother has always been the decent, extremely, even over extremely person that believe in decency. She believes in dignity. She doesn't believe in money or anything. She believes one has to kó ní orúkọ rere, kó dẹ̀ ní ìmọ̀. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn nìyá mi jẹ́. So and a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wà able láti kó gbogbo wọn wa mọ́ra. Ìgbà tí mo wá ṣetán ní Ẹ̀fọ̀n Aláàyè yẹn, mo wá wá sí
Tó lọ bẹ̀rẹ̀, irú kú wo ló pa bàbá yín?
Ẹ ṣe rí nígbà yẹn, ṣe pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi kéré lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n mo bẹ débi pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo rántí, àwọn ẹ̀gbọ́n mi gan ò rántí. Àwọn ẹ̀gbọ́n mi gan máa ń surprise tí máa ń sọ fún wọn pé nǹkan báyìí á ní wọ́n máa gbé mi lọ sí barbing shop tí daddy bá ti wà lé, torí wọ́n máa ń lọ, wọ́n lè wà lórí omi for some time, wọ́n máa ń lọ fún bíi 3 months tó wọ́n máa tún padà wá sílé. So mo jẹ́, èmi dẹ̀ ní ó ìkarùn-ún, so àbígbẹ̀yìn yẹn máa ń wà lọ́wọ́ ìyá mi. Èmi ni bàbá mi máa ń mú dání, bóyá wọ́n fẹ́ lọ gẹrun, bóyá wọ́n fẹ́ lọ síbì kan.
Ẹ̀yin ni sẹ̀mí last card.
Bẹ́ẹ̀ ni, bàbá mi dẹ̀ ń sọ nine languages. Bàbá mi ń sọ Hausa, gbogbo Nigerian languages, bàbá mi ń sọ gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ tún máa ń sọ èdè míì, wọ́n ń sọ Spanish ńgbà yẹn, German, with the way tí mo ṣe grow up pé bàbá mi ń sọ èdè míì. So wọ́n jẹ́ nìkan tó yẹ kó máa ń ṣe interpreter fún ní company tó tún wà tó bá travel, so wọ́n máa ń fẹ́ most of the time kó jẹ́ pé kán lọ láti interpret. So àwọn nǹkan tí èmi gan tún rántí ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ gan rántí. Wọ́n máa ń wonder pé why, báwo mo ṣe rántí àwọn nǹkan yẹn. Nípa wípé kí ló pa wọ́n yẹn, tó bá jẹ́ ayé òde òní, a máa lè sọ pé diabetics, because it's just a sudden something. The story tí a gbọ́, tí a mọ̀, tí mo dẹ̀ ń pè mí náà ń kéńjọ́ yẹn, because I heard it pé orí ń fọ́ mi, orí ń fọ́ mi, and wọ́n try láti dù wọ́n for some time. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí hospital. Kan tó dé hospital, wọ́n ti dákẹ́. So but later tí a wá rí i pé diabetes run nínú family, she understand, la ṣe wá rò pé it's either diabetes or high blood pressure. Maybe the blood pressure was so high and they were not able to maintain it at that time. I don't know, because I was too young to even know.
He died at what age?
My father died, he should be around in his mid 40s. He died so early. It was because the Olubos, they are very many. The Olubos are about 40 something. Dad mi ló kọ́kọ́ ṣaláìsí láàrin. So he died very early. I was too young to know some things. It's just that I'm brave, then I'm very close to him. So I can still remember some tiny things. Then at times I'll be searching for his face, pé kí n tún rántí face yẹn, but I remember the activities.
Mummy máa wà níbí late 30, àbí?
Yes.
Báwo náà ṣe wá sáré bímọ mẹ́fà láàrin?
Yes, because I think my mother married early, maybe in late, maybe mid 20s.
But dad mi àti mom mi, they are close in age. They are not very far from each other. So mom mi too will be in the 40s. My mother should be like 40 something, not 30.
Ẹ jẹ́ ká padà sí Ẹ̀fọ̀n Alàyè náà.
Yes. Ẹ̀fọ̀n Alàyè, it has been my wonderful town. Mo kì í fẹ́ kí jealousy máa wà láàárín Ẹ̀fọ̀n Alàyè àti ìlú bàbá mi ni. The little time I spent in Ẹ̀fọ̀n, I got so involved in the activity of Ẹ̀fọ̀n Alàyè. I started playing traditional music in the palace. So I became popular in Efon as the time I was 13, 14 years. I became very, very popular in Efon because I had two groups of traditional dancers that tó bá fẹ́ ṣe nǹkan, àǹtí tí máa ṣe wedding, mo yẹ kọrin o, màá káwọn èèyàn mi wá. So I have friends that wọ́n á borrow gbogbo aṣọ òkè ìyá àti bàbá wọn tá mọ́ra. We had situations that whatever they want to do in the village, they will involve Bọ́sẹ̀. They call me Bọ́sẹ̀ Kékeré because I was small in stature. We are two Bọ́sẹ̀s in the family. Kan tóbi gbangba, but mo jù yẹn lọ lọ́jọ́ orí. So they call me Bọ́sẹ̀ Kékeré. They call that one Bọ́sẹ̀ Àgbà. So that was how I became very popular in Ẹ̀fọ̀n.
Ṣé ẹ lè jẹ́ ká gbọ́ díẹ̀ nínú orin tí Bọ́sẹ̀ Kékeré máa ń kọ ńgbà yẹn? Ẹ lè gbàgbé.
Mo bire ìròdé iye mímọ wí kí mi mọ̀ ọjà o. Iye mímọ wí kí mi mọ̀ ọjà, èèbà mímọ fọ́ kí mi mọ̀ mọ̀ ọjà o. Mo bire ìròdé iye mímọ wí kí mi mọ̀ ọjà o.
Ah, mo ń lọ sóde.
Mo ń béèrè lọ síta.
Mo ń béèrè lọ sóde. Màmá mi ní mọ́jà. Bàbá mi mà ní kí n mọ́jà o.
Ṣé ní pédè wá
Mo ń béèrè lọ síta o. Ok, ó dẹ̀ dùn gan o.
Ẹ jẹ́ mi lọ, Abọ́sẹ̀dé jẹ́ mi lọ. Uwá ló wí kí mi mo sùn lége. Ẹ jẹ́ mi lọ o, ẹ jẹ́ mi lọ. Abọ́sẹ̀dé jẹ́ mi lọ. Uwá ló wí kí mi mo sùn lége. Ẹ jẹ́ mi lọ o. That's when we honour somebody so much. Ipe because of that person, I'm not going anywhere. Because of that person, I'm staying throughout the night. That person is so big that I want to honour that person.
Ìwọ ló jẹ́ kí n sùn níta o.
Ẹ kò jẹ́ ń lọ o.
Kò jẹ́ lọ Torí tiẹ̀ o, màá sùn ta o.
Torí tiẹ̀ o. I no dey go anywhere. Bẹ́ẹ̀ni.
Na here I go stay.
Na there I go stay.
Because of you.
Because of you, Oriyomi, I go stay here.
Wow. Ah, àwọn orin yẹn dùn. Ṣé mo rí kan sí?
Àwọn orin yẹn dùn.
Ṣé mo rí kan sí? Ṣé mo rí kan?
Ẹ tá a bá fẹ́ dápàrà tó wá ti wá dọwọ́ lé déré. Àrèmọ́ra òyà ọtí báyà rẹ̀ rókó lè ń jàre. Àrèmọ́ra òyà ọbọ̀yà rẹ̀ rókó lè mọ̀mọ́ yájú sí mi. Ọmọ yájú sí mi bọ́sẹ̀ àfọ̀ kí bọ́sẹ̀ bá fọ̀ ilẹ̀ àdàrú. Àrèmọ́ra òyà ọtí bọ́yà rẹ̀ rókó lè ń jàre o. Tó bá ti dọ̀wọ́ déré ká ti fẹ́ àfọ́nbù. So I was very, very close to late Comfort Omoge. So I will leave Efon, I will go to Igodon Lisa because she has a show, just to be there. And I was very small.
Where did you pick the interest in music?
I don't know. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé the direction of my life actually changed a little bit, or it involves culture because of going back to Efon. In Efon today, when they were burying my grandmother, I was even the one showing my other siblings to the other villages. So because I was the one that went there. So I would have been this alákọ̀wé total. That's what we have in our family, olóyìnbó total. But the involvement of Efon Alaye actually dropped the culture and tradition inside me. So, and I started from the church as the youngest choir. I started from the church. Wọ́n ṣe uniform tèmi lọ́tọ̀, Anglican Church Ìdàgbà in Efon Alaye. So I was the smallest choir member singing. So then I see when people beat different kind of cultural group tó wà lẹ́fọ̀n, ẹgbẹ́ Sisi, ẹgbẹ́ Ìjẹ̀bú, ẹgbẹ́ oríṣiríṣi. So when I see them, I get fascinated. I get fascinated. That was how it started. And I was a science student in school. But when I hear gbọ́ngbọ́ngbọ́ ìlú cultural, mo ti bẹ́ lọ. Pé ara mi máa ń yá sí yẹn.
Òṣèlú bàbá tó bí mi ní pé 2 weeks kẹ́ tó dìbò àti settlement. OBJ wá pé bàbá Adédìbú pé òun ní interest o lórí issue interim o. Òru olóṣèlú wo la lè rí ní Ọ̀yọ́ State tí ó mọ̀ fi ọmọ ọlọ́mọ sípò?
Bàbá wọn ń gba contract gan, ṣùgbọ́n ìjọba Abacha yẹn ó pé wọn púpọ̀.
Kò síjọba tí ò pé bàbá.
Ẹ mọ̀ kàn fi púpọ̀ sí yẹn ni.
Òṣèlú Ìbàdàn nìsín, self center ni, tara mi nìkan mọ̀. Wọ́n á lọ bá Yar'Adua kó ní kí Àtìkù kó step down.
Ìyẹn Yar'Adua?
Bàbá General Umaru.
ẹ̀gbọ́n Umaru. Ẹ̀gbọ́n.
Bàbá lọ bá Yar'Adua. Rántí ọjọ́ kìíní tó mọ̀ pé òṣèlú ní ọmọ pé olóṣèlú èlówó lọ́wọ́.
Kúnlé tí wọn ò gbéra wọn gan kalẹ̀ pọ́n gan ó tiẹ̀ sí. Ṣé phobia pé wọ́n ti lose election púpọ̀, àbí wọ́n ti yàn wọ́n jẹ tí wọ́n ti dojú wọn kò rún alẹ́, ṣé phobia yẹn ni ò jẹ́ wọ́n contest ni?
Tó máa gbówó wọn bàbá, iwájú ẹni tó gbówó wọn ni bàbá ó ti rà.
Your involvement in culture then, did you see any advantage now?
Yes. Yes.
Did you appreciate that time now?
That's the beauty of my life. That's the beauty. Presently, I lecture free Yoruba language in America. Free. For free. Anybody in the US tó bá fẹ́ kọ́ ọmọ gbọ́ Yorùbá, à ń kọ́, mo ń kọ́ ọmọ ọdún kan and I don't take money for it. So I enjoy. I'm a member of the Folklore Association of Nigeria. I find myself in the midst of the elderly all the time. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí tí n bá wà, 70s, 80s, 90s, they are in the same meeting with me, in the same club. Mo máa bára mi as the smallest. So oh, the culture is what actually built me. Ipe bí mo ṣe kàwé tó, inú mi wá máa ń dùn síra mi pé mo kàwé, mo ní masters degree, ṣùgbọ́n mo lè sọ Yorùbá dáadáa. Mo dẹ̀ love Yorùbá pọ̀ jù.
Nínú àwọn márùn tó kù, ta ló lè sọ Yorùbá bí yín lè?
Ah, àwọn sisters mi tó kù, wọ́n gbìyànjú, ṣùgbọ́n ní ti Yorùbá, Ah, ṣé mo pé mi tún lọ, mo ṣiṣẹ́ rédíò, mo tún present, mo tún ṣe TV presentation, LTV, MITV.
Iwájú nọ́mbà yín.
I did a lot of things in the last 30 years.
A máa débẹ̀ yẹn. Ẹ jẹ́ ká padà wá sí secondary school tí.
Secondary school tí mo lọ, Anglican secondary school ní ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ àwọn onítíátà, the Ojojolus. They will come and do cultural. Tán bá fẹ́ wá, èmi ni mo ti máa gba ticket wọn sílẹ̀, tí màá ti máa bá wọn tà sílẹ̀ ní àti tó bá ti kú bí ọ̀sẹ̀ kan. Then gbogbo wọn fẹ́ tóbi tán máa lò everything, máa ti máa bá wọn ṣe sílẹ̀. Ìgbà yẹn mo ti mọ̀ wọ́n, so tán máa ṣe tó máa dà pé kí n tẹ̀lé wọn mọ́, kí n máa tẹ̀lé wọn ni. So that was how my culture and my entertainment started, tí mo ti bẹ̀rẹ̀ sí kọrin, tí mo ti wá bẹ̀rẹ̀ sí ṣe drama. I used to act ọkùnrin ní school yẹn nígbà yẹn nìyẹn. Máa ṣe adé ọkùnrin ni máa ń ṣe láyé ọba aládé mámọ̀yì. So I will play the role of a man. So láti school ní gbogbo kìíní yẹn ti bẹ̀rẹ̀.
Your first encounter with Mama Comfort Omoge.
Wonderful. I've always loved Comfort Omoge. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Lọ́jọ́ mo rí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ wá. Lọ́jọ́ mo rí mu Elédùmarè o látọ̀dọ̀ rẹ bọ̀ o. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Ọpẹ́ o bàbá, ọpẹ́ ló máa yẹ fún Olódùmarè. Ọpẹ́ o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. Ìgbò ìwọ́dà mi Ọlọ́run mẹ́màá mú dá o. Ọpẹ́ o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. I've always loved Omoge. I left Efon Alaye without anything. I just went to the garage. Mo dẹ̀ lọ wọ mọ́tò. Mo dẹ̀ face ìlú Comfort Omoge. Mo dẹ̀ dé garage Comfort Omoge. Mo dẹ̀ ní mò ń wá ìlú ẹ̀. Wọ́n dẹ̀ kọ́kọ́ mi lọ sí palace wọn ní ilé wọn ní ọba ní Ọkọ ẹ̀.
ọkọ wọn.
Nígbà tí mo Erinjẹ.
Ìlú wo ni ẹ?
Mo dé ìlú kan, Ìgòdàn Lisa. Àwọn á ní kí n máa lọ. Àwọn onímọ́tò yẹn wá help me. Mo gbé bag mi, mo mú pad àti biro. I wanted to go and write about her.
At what class?
I was in class 4.
At what age?
Ó kù, I was about 14, 15 years. Mi ò tí pé 15. Mi ò pé 15. But I've been going to Ado because I'm a member of the Girls Brigade in Ondo State then. So I've been going to Christ School. Ibẹ̀ la máa ń lọ every year, every summer. Gbogbo àwa Girls Brigade, Boys Brigade, a máa ń ṣe summer ní Ado. So it's from one of them ni mo ti find out nípa Comfort Omoge pé because tí n bá ti gbọ́ orin wọn, àwọn àti Orlando Ọ̀wọ̀ ń gbà yẹn, that's it.
Omoge.
So mo wá lọ, mo wá dé ìlú yẹn, Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá gbé mi lọ sí ilé wọn. A lọ sí ilé wọn, mọ́lé yẹn, igi ńlá wà níwájú ilé yẹn.
Láti ààfin.
Láti ààfin.
Sílé wọn.
Wọ́n ní wọn ò sí l'around, so wọn wá pe bàbá jáde. Wọ́n ní bóyá tí má padà wá, wọ́n á pe bàbá jáde tí má ti rí Comfort Ọmọge. Nígbà tí mo sọ fún wọn pé mo wá láti Ẹ̀fọ̀n Alàyè ni, ipe Èkó gangan ni mò ń gbé o, làwọn òbí mi ń gbé o, pé bọ̀ mò ń school ní Ẹ̀fọ̀n. So later wọ́n wá mi lọ bá màmá. I met one of the son, mi ò mọ whereabouts ẹ̀ lẹ́nìí, is Kehinde. I'm told that he's play music, don't lu music but I lost the contact. A tún contact ara wa lẹ́kọ̀ọ́ later and I spent Yes, I spent 6 days with mama.
Kẹ́hìndé lorúkọ ọmọ wọn? Kẹ́hìndé, ọmọ màmá Comfort Ọmọge.
Ọmọ mama Comfort Ọmọge, ó ń lu àlùmọ́lẹ̀.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Òun náà is into music now.
Yes, in the 6 days tí mo spend pẹ̀lú mama Comfort Ọmọge, a jọ ń sùn ni nínú yàrá kan náà, a jọ ń jí ni, tó bá ti ń jáde lọ sọ́jà, a jọ máa lọ ni. Wọ́n wá ní play, ìlú bí tó ti lọ play, a jọ lọ ni. Wọ́n wá gbé microphone fún mi, mo wá kọ "Ọmọgẹ́dẹ́, ọmọgẹ́dẹ́, ọmọgẹ́dẹ́ o, kí mi àfijó sẹ́sẹ̀ rẹ" náà fi open fún mi jọ yẹn. I opened music for her that day. In that she went to play in a village I cannot remember, but ní time tá a fi wà nínú ibẹ̀ yẹn, within the 6 days I spent there, màmá wa ní show, a ṣẹ̀ wá jọ lọ sí palace lọ́dọ̀ ọkọ wọn. Wọ́n ṣẹ̀ wá introduce mi pé mẹ́mọ́ o, ó kàn ń fẹ́ràn mi kíní kan, ọmọ Ẹ̀fọn ní o. So àwa kí ọkọ wọn, the husband, very tall man. Àwa kí kábíyèsí yẹn and I spent after 6 days, wọ́n mú mi lọ sí gáràjì náà, wọ́n fi mí sínú mọ́tò, mo dẹ̀ padà sí Ẹ̀fọ̀n. Gbà tí mo wá dé Ẹ̀fọ̀n, because I'm the permanent entertainment in the palace, mo wá para lọ sọ́dọ̀ kábíyèsí, mo ṣe wá sọ ibi tí mo lọ, wọ́n dẹ̀ ṣe ṣe sí mi nílùú tí mo lọ. So the only person I told was my grandmother, but àwọn rò pé kíní boys brigade, girls brigade là ń bá lọ, because it was holiday time.
Ẹ bá lọ.
Short holiday dẹ̀ rèé, mother mi ò kí n wá mú mi lọ sẹ́kọ̀ọ́, long holiday náà máa wá mú mi lọ sẹ́kọ̀ọ́. And that was how I spent 6 days, which I can never forget, with Comfort Omoge. Princess, yes.
Ìgbà tí ẹ kọ́kọ́ rí wọn, tẹ́ ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe wá.
Nígbà tí Ìgbà tí mo rí wọn, she's petite, mama is petite like me. So when I saw her, it's like seeing my own mother. So mo ṣáà kí wọn, mama láti Ẹ̀fọ̀n, ah, mi mo kàn mo ó jèrò gba ọkàn mi láti mọ̀ yín, mo dẹ̀ fẹ́ kọ nípa yín sílẹ̀. I think I wrote Poise magazine, wọ́n bá mi gbogbo nǹkan tí mo kọ wá yẹn, there are three magazine ló bá mi gbé ní Èkó gbà yẹn. I remember Poise magazine, wọ́n gbé picture wọn, wọ́n gbé picture mi náà pé my encounter with Comfort Omoge. I saw her, she was very happy ipe o kàn kúrò lé. There is a way she speaks. I don't speak Ìkálẹ̀, she speak Erinjẹ Igodon Lisa. I can never forget that name because I asked her ipe language tó tún sọ, ó tún yàtọ̀ sí Ondo, ó yàtọ̀ sí Ìlàjẹ, Ìkálẹ̀ ni, but ó tún different bó ṣe ń sọ. Wọ́n wá ní èdè táwọn ń sọ yìí sí Igodon Lisa, pé èdè ìlú àwọn gangan, ìlú àwọn nìyí, ìlú ọkọ wọn ò tún jìnnà síbẹ̀, so èdè tiwọn ó tún yàtọ̀. And she was very happy. She was going to everywhere with me throughout the 6 days.
Ok, yá jẹ́ àpàdà sí iléèwé.
Okay, after tí mo wá ṣetán ní secondary school, mo wá wá s'Èkó. So I had my result. I wanted to be a medical doctor from beginning of my life. Mo wá ṣe JAMB.
Despite pé ẹ nífẹ̀ẹ́ àṣà.
Yes. I called my mom pé ẹ jọ̀ọ́, ṣéyàn lè jẹ́ doctor? Iṣẹ́ mẹ́ta ló wù mí láyé mi láti ṣe. Mo fẹ́ jẹ́ dókítà, mo fẹ́ jẹ́ entertainer, mo wá fẹ́ jẹ́ ọlọ́pàá, because ìgbà tí mò ń dàgbà lọ yẹn, lẹ́yìn àwọn orin tí mo sọ fún yín yẹn, àwọn sinimá tó máa ń wù mí wò, tí má ti rí àwọn obìnrin, Angela Mao, Rebecca Rock Trucks, àwọn obìnrin tó máa ń ṣe kankan sáré kán múyàn kán nà mọ́lẹ̀ gbìí kán jẹ gbogbo ẹ̀yẹn, ó máa ń wù mí gan. So ìgbà yẹn mo wá ní mo fẹ́ ṣe ọlọ́pàá. Mummy mi ní over my dead body, ẹ ọlọ́pàá kẹ̀, kò sáyè o. Mo lọ gba form detective school ní Jos. Mo lọ gba form, mi jẹ́ k'anybody mọ̀ nílé pé mo fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá. Bí mo ṣe ń gba fọ́ọ̀mù yẹn lọ́wọ́, mo wá ṣe JAMB, wọ́n wá mú mi. Cousin mi kan, àǹtí Karọ́, wá ní wọ́n ti rí mi nìbàdàn, pé wọ́n ti mú mi o níjọ́ Friday. Ṣé Ìbàdàn la wà yìí? Ó bá dijọ́ Monday, gbàtà máa débẹ̀, ah, wọ́n ní orúkọ àwọn atọ́ ní tí wọ́n ti rí àdẹ̀rẹ̀ orúkọ àmọ́ kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àfàfàfà, mo jókòó sí di orúkọ, mo ń sun ẹkún nínú University of Ibadan, mo ń ké pé báwo ló ṣe máa jẹ́, ṣe bọ́n náà ti ro. So with annoyance, mo padà sékòó.
Was very angry. I locked the door. My mother had to call somebody from the church kan wá bá mi sọ̀rọ̀ because inú bí mi gan pé báwo mo ṣe máa gbà tí mo ti ní result mi, cut off mi wà okay, kí ló dé tí mi ní wọ school? Mo aṣáwà lẹ́nu yẹn tí mo get mummy wá ní kí n máa lọ sí school of nursing. Mo ní mi ì fẹ́ ṣe nursing, mo fẹ́ ṣe medicine, but at the same time mi ì ṣe ní tó fẹ́ jókòó sínú ilé. So mo wá agree pé ok, ẹ jẹ́ kí n máa lọ. So mo wà ń bẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ computer science ní Yaba College of Tech. Ṣe pé Yaba College of Tech ni wọ́n kọ́ gbé computer science wa 1991, torí náà kò sí computer ní Nàìjíríà, computer science ní Nàìjíríà institution. So bí wọ́n á ṣe gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ computer science ní Yaba College of Tech, so mo ṣe lọ gba form direct ni mo ṣe gba form, bí mo ṣe wọlé fún computer science. So bí mo ṣe kúrò ní school of nursing. That's why I spent some months actually as a student ní LUTH. I spent some months and I withdraw. I decided, let me go for that. So that was why tó ṣe jẹ́ pé mo kọ́kọ́ lọ school, computer science ni mo ṣe. By the time tí mo dẹ̀ ṣe, tí mo ti ṣe OND mi tán, mo ti wọnú entertainment. By that time I was already singing.
No, mo rò pé ẹ̀kan kọrin oko ni.
Ah, ẹni tó bá mọ Bọ́sẹ̀ Olúbọ̀ dáadáa á mọ̀ pé mo ṣe record mẹ́sàn-án. Yes.
Tẹ́ ẹ kọrin?
Yes.
Ẹ dẹ̀ ya fídíò, ẹ wá ń jó.
Africa, Africa, yamazawanam, yamazawanam. Every time I sing, I sing for you. Ká rántí ilé wa o, ìṣẹ̀dálẹ̀ wa o. Áfíríkà lulẹ̀ mi o, ibẹ̀ náà bí mi. Ara ẹ bá mi yọ̀, adúláwọ̀ ni mo jẹ́. Africo Negritude, Tropical, Havana. Follow me to my destined place. Ulé làbọ̀ sí mi oko. So I had a lot of experience. People say I come before my time. I sang Ìgboro lé gbogbo ayé ló máa ti mọ̀ sẹ́ ìlú máa lé o kẹlà wá nǹkan ṣe sí 1993, and I did the video. So in the likes of entertainment music industry, it was myself and Dele Taiwo that came out at the same time. Yes, I remember we were in Lost Clubs together. He was playing Mugambo. I was playing Lost Club. I was a permanent entertainer at Lost Club for 9 years. Yes, when I was younger. So I did a lot of work. I did Boluwa Baso, yes, nobody can say no. Bolorun Baso, yes, Satan cannot say no. I did Edumare Lumbrella mi. Yes, the umbrella rẹ, Edumare Lumbrella mi. As I speak now, a lot of people will remember. People still see me as far as US and they will say, "Is it Bose Olubo? Ah, ṣé Bose Olubo ni ṣá?" So I was doing my music. I was doing my music and after some years, I stopped working for companies because my last place I worked was African Pilots, because African Pilots magazine came back, so I was the one to man design Google Pages one, and I was a writer there. And by that time, I was already at Lagos Television. I did Gelete. I was presenting Gelete.
Ẹ má padà báyìí.
Yes.
Ẹ jẹ́ ká padà lọ sí ibi computer science.
Computer science, yes.
Ìgbà tẹ́ parí?
Ìgbà tí mo parí computer science, mo wá join company kan, Mactay at Ọ̀pẹ́bí. So I was working at that company. Mo ń ṣiṣẹ́ ní company yẹn. Tí má ti ṣiṣẹ́ ní company yẹn, there is a club owned by governor, night shift. Tí má ṣiṣẹ́ lókè, I will perform in the night shift as a musician on weekend.
The same building?
Yes, the same building. But I was permanent at Lost Club every Saturday night stroke Sunday morning. I was at Lost Club in Maryland for 9 years. And I'm going to work the next day.
Ẹ̀gbọ́n ẹ̀ gangan ló wá sọ fún ẹ pé ọkọ ẹ̀gbọ́n rẹ̀ láìpẹ́.
Ẹ̀gbọ́n mi gangan. Ẹ ọmọ ìyá mi ni. Account number woman yẹn ni mo máa ń lò.
Owó kí ni sí òun sẹ́ni?
But mo jẹ́ ọmọ kan tó jẹ́ pé kò ń gbọ́ràn.
Ẹ̀mí ló ní sí òun bẹ́ẹ̀ lájọṣe?
Wọ́n máa ń pè nìyẹn ní 99, torí ẹni tó ní iṣẹ́ yẹn wọ́n pò ń 12 13. Ìgbà tẹ́mi wá débẹ̀, wọ́n á pè mí ní 10 10. Mi ní parọ́, mo máa ń mu trophy, mu ògógóró. 5,000 nìkan fún èmi pé àwọn máa gba 2 2,000.
Nígbà tí mo sọ, àṣé ẹnìyẹn ti fídíò mi, ó ti send ẹ̀ sí àǹtí Mọ̀ṣúrà pé ọmọ tó mú wa, ọrùn òṣì ló wá sùn kalẹ̀ síbí báyìí. Wọ́n wá sọ pé màá máa sanwó ilé 3,000 ní àárín ọ̀sẹ̀. Kò tí wàá pé 30 minutes náà wọlé, ibi tó ti gorí mi nìyẹn. Wọ́n fi tipátipá bá mi sùn. Mo dẹ̀ sọ fún ọ pé mi ì ṣáà sọ pé àwọn náà disvirgin, torí mo ti disvirgin ní 2023 ní November 26. Wọ́n ṣáà send owó yẹn sí mi, mo ṣáà gbọ̀nà Libya ní Kano. A lò ọ̀sẹ̀ bíi 2 ní Kano kó tó di pọ́ tún gbé wa dé Níjẹ̀. Àwọn tó máa bú mi máa pọ̀ pé gbogbo akọ ẹ̀ ọkọ̀ àǹtí náà ló padà fún lóyún.
Báwo lẹ ṣe kọ́ ọmọ ẹgbẹ́ jọ?
Ẹ àti kọ́mọ, mo ti kọ́mọ, ṣe pé mo ti kọ́mọ ẹgbẹ́ jẹ rí nígbà tí mo kéré. So when I got to Lagos, it was easy because of studio. I was one of the permanent studio rat at Clean Studio, Surulere. Myself, Yinka Davis, Mercy Adisiyi, Ese Agese, Segun Arinze, and this other guy that died, TJ Tom West. We were there together. Riwo James were there together. So Clink Studios, àwa ni the first set of people tá máa ń wà ń bẹ̀.
Bó lẹ ṣe débẹ̀?
Láti chorus. I got there through Yomi Omidiran. Yomi Omidiran was the producer of my first album, and we are from the same side. So òun ló produce orin mi. Ìgbà tó produce orin mi la discover studio yẹn ni mo bẹ̀rẹ̀ sí lọ sí studio yẹn. From there li àti wá permanent, because that time only me, I can sing treble, tenor, alto, that you only need to get a man. So when you want to do your album, you have only me in the studio. I was in Arimosco studio. You had only me in the studio. I will sing the treble, the tenor, the alto, because of the background I have in Anglican Church. The Lord my shepherd. Màá call into part till tomorrow. So because of that, I'm able to part any music. So a lot of Nigerian musicians, mi ò mọ àwọn tó bá wá lẹ́yìn mi o, but àwọn tó wà níwájú mi, a lot of Nigerian musicians, I contributed to their albums. I do the chorus. You understand? And there was a time my voice was on the radio for adverts. Myself and with this guy that is doing Goge Africa, Isaac Moses, Zico. We used to be the male voice, I'll be the female voice. So because I was able to speak Yoruba very well, and I was able to speak English, because in máa sọ òyìnbó, ẹ ṣe bí bóyá mi tí ì lè, bóyá eléyìí ò tí kò tiẹ̀ lè dé oko rí, bí n bá sì ṣe dé oko, ẹ ṣe bí bóyá nkàwé rí ni.
Iná lẹ ti ń sọ.
Ẹ̀hẹ́n. So Ọlọ́run fún mi láǹfààní láti bí n bá fi sí àyín, ń sọ gan gidi, tí n bá tún fi sí àyín, ń sọ gan gidi. Báwo mo ṣe ń sọ èyí tí mò ń sọ yìí?
Ẹ ti ń sọ gan.
Torí pé ayẹyẹ wọn tán ní ọdún kan, wọ́n wá ní kí n wá play role stage ní tíátà. Wọ́n wá ní yín ṣèyálóde o. Mo ní mo ti gbọ́. Mo wá ṣe dáadáa nínú practice, àmọ́ mi ì lè sọ Ọ̀yọ́ dáadáa, mi ì lè sọ Ìbàdàn dáadáa. Wọ́n bá ní àwọn sọ́rí o, èmi kọ́ ni wọ́n play rẹ̀. Lóòótọ́ mo sharp gan ní ọdún kan. That's Yẹmírẹ̀mí, ẹ̀gbọ́n kọ̀ràn. Wọ́n ní kí n má bínú. Bọ̀dá, kò sí problem. Ìjọ show wọ́n fẹ́ lomi ṣe. Mo bá promise ara mi pé tó bá di lọ́dún tó ń bọ̀, ah, màá gbọ́ èdè yìí. Adẹ̀ní lọ́ọ̀kì lọ́dọ̀ wa, torí daddy wa ń sọ èdè. Òun ló jẹ́ kí n mọ̀ pé èdè sísọ ó lè wà hereditary. Yes. So bí mo ṣe make up mind mi nìyẹn. Ní after 6 months, bí mo ṣe bẹ̀rẹ̀ sí sọ ní sí Ìbàdàn jẹnu, yín wọ́n sí wọn jẹ díẹ̀díẹ̀, yín wọ́n sí wọn jẹ díẹ̀díẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí sọ ní ngbò pọ́dún kan tí mo sọ̀rọ̀, wọn ní irọ́ mò ń pa last year pé mo gbọ́ ìyìn lè sọ tẹ́lẹ̀.
Gbọ́ ẹ̀ fẹ́ ṣe ni.
Mo kàn bẹ̀rẹ̀ sí múra sí, mo sì ń sí àwọn èèyàn jẹ, bọ́ bá sọ nǹkan kan, yín tún sọ díẹ̀díẹ̀, mo sì gbọ́. So that's the opportunity I have. That's why I can be able to do. They want to do Yoruba adverts. They will look for me. That time they need somebody to go with Bisi Olatilo out of country to speak Ijesha, speak Ekiti, speak Little Ijebu, speak Egba, and they are able to pick me because I can be able to speak. So it's just my language helped me. In they would think about somebody and they will say, "Okay, yes." I used to have that man Olawumi that time at the studio. Ó máa ń gba advert lọ́wọ́ àwọn company oríṣiríṣi. So if they want it in Yoruba, so they are happy that they can see one person that can be able to say it in that Yoruba and also say it in English. So they eventually cheat me by payments, but I'm always very happy because I was a studio rat. I'm ready to stay in the studio when another person come, they want to do something, bóyá 200 naira, no matter 100 naira. I was very always happy.
Báwo lẹ ṣe wá jáde nínú irú àwùjọ yẹn láti padà lọ sí medicine?
Ẹ ṣé mo pé mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó jẹ́ ohun tó wù mí gan gidi láti ilẹ̀. So ìgbà tí mo dẹ̀ máa ti láti studio ni mo ti, the same day ni mo pàdé Prince Jide Kòsọ́kọ́ àti Alade Aromire. Ìyẹn ló fa journey mi in movie industry, because if I don't say it, it's not good. But nígbà tí mo wà ní studio yẹn, mo kàn máa ń ṣe orin ni fún àwọn onítíátà tó bá ti fẹ́ ṣe orin. I did Obìnrin Àsìkò láti gbà yẹn. So studio yẹn ni mo wà tí mo dẹ̀ ti ń ṣe kó tó di pé mo wá bẹ̀rẹ̀ sí bá wọn ṣe movies. To the glory of God, I have done 37 movies. Yes.
37?
I started, yes. My first movie, Ọmọ Oko, was 1992. My first movie happened to the first set of movie produced by a woman, Yoruba movie produced by a woman in Nigeria.
And it was produced by who?
Because àwọn ọkùnrin By me. Ìwọ̀n ọkùnrin ló ń ṣe film, torí mo rántí location yẹn. When people came to that location, everybody was like, "Ah, àtẹ̀dúpẹ́ obìnrin náà ń ṣe fíìmù, àtẹ̀dúpẹ́ obìnrin," because I had so many people.
All these 37 movies are yours?
They are to the glory of God.
It's not that you just participated on it.
No, I participated in a lot of film in CC London, Lakunle Alagbe, Ọ̀kanlọ́mọ, Gbémisọ́lá, Ọlọ́ládé. I participated in a lot of movies.
Ṣé a lè mọ díẹ̀ nínú movie tí yín gangan?
Títèmi, Ọmọ Oko, Mopélọ́lá, Owó Alájà, Ọmọ Anífowóṣe, Rẹ̀mílẹ́kún, Ẹ̀dùn Ọkàn, Gbàgede, Tolúwani, not Tolúwani lẹ o, my own is Tolúwani, èyí tó fa kínní láyé ọjọ́ òun, and a lot of them. It's just that nígbà yẹn kò tiẹ̀ tí sí YouTube, kò tí sí pé à ń fi film. But one thing I did was I have all my masters now, because a lot of people go on béèrè àwọn films yẹn. They are old, some of them are old, except the recent ones, àwọn Owó Alájà, those ones are still recent. That one is still very, very clear.
Ẹni èyí tó fa, ẹ fẹ́ sọ nǹkan tí movie yẹn fà?
Yes, ìyẹn there was one that causes a controversy nígbà yẹn, tí ó jẹ́ wípé mi ò mean láti sọ̀rọ̀ sí anybody. I just did a movie, Tolúwani. I just did a movie and it's like movie tí mo ṣe yẹn, mo fẹ́ kí àwọn èèyàn gbàgbọ́ lé ní pé tí story kan bá ń ṣẹlẹ̀, tí ọ̀rọ̀ kan bá ń ṣẹlẹ̀ nínú ẹbí yín, ẹ jọ̀ọ́, ẹ má rò pé inú ẹbí yín nìkan ló ti ń ṣẹlẹ̀.
Tó ń ṣe Bẹ́ẹ̀ nìkan, yeah.
Bẹ́ẹ̀ ni.
Kódà tí èèyàn bá ń ronú nǹkan kò ṣèwọ nìkan ló ń rò.
Bẹ́ẹ̀ ni. Ohun kan ń ṣẹlẹ̀ sí èmi gan lọ́wọ́lọ́wọ́. Mo wá wo nǹkan kan tí one of my brothers, ó wá sọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn, and it's exactly the same thing that is happening to me. So nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo ṣe movie yẹn nìyẹn. Nígbà tí mo ṣe movie yẹn, ẹni tó bail me out was ẹni tó ṣẹlẹ̀ sí gangan, kò ń ṣe story ara mi, ẹni tó ṣẹlẹ̀ sí gangan tó wá sọ fẹ́mi, ẹni tó bail me out nìyẹn. If not, àwọn people yẹn ní Ìgbọ́kọ̀dá, they will have thought wípé mo ṣe fíìmù yẹn láti embarrass family wọn nìyẹn. So it caused a lot of people, they came to arrest me because I mentioned ọmọ yẹn tó jẹ́ pé eventually ọmọ bàbá ẹ̀ náà náà fẹ́ra wọn, and it was a story about family to separate, and they went to marry themselves, and one person actually died at the end of it all. Ohun tó change nínú story yẹn kò ju kékeré báyìí. Inú kan, ẹnìkan kú pátápátá. Nínú kan, ojú èèyàn kan fọ́ torí ara tó bú orí. That was the only thing. So the person that saved me is Mrs. Adeyemi, tó yẹ pé story yẹn gangan òun ló àwọn ló ṣẹlẹ̀ tó wá sọ fún mi, because they were already trailing me about, they were already saying àwọn máa bá mi fà á. Ọba kan ti ń ta, ọba kan ti ní pé, ọba kan ní pé kí n, ọba kan ti ránṣẹ́ sọba kan, ọba tọ̀dọ̀ mi ti sọ pé kémi wá, wàhálà ti wà o, because ọ̀rọ̀ yẹn ó ti di. So I had to, because initially mo kàn sọ pé I don't know these people, mi ò bá wọn. Mo wá láti pe ẹni tó sọ story fẹ́mi, àbí story wọn ni. Ó ní no, ó ní no, ó ní kí n jẹ́ kó pẹ̀gbọ́n tó wà ní Germany pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So that was how that one caused. So we couldn't release it for a long time because bí tá a ti gbé lọ, tí a ti ṣe show, the next thing ni wàhálà ṣẹlẹ̀. So mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé if anything is happening to you, it might be happening ó lè far, it might be as far as some countries, but don't ever think that something that is happening in your place is only happening to you. Yes.
Ó pọ̀, original ṣòro ń bẹ, duplicate wà.
Yes.
Ọlọ́run á fọn sáyé àdìsí.
Bẹ́ẹ̀ni.
Kálukú máa pick it.
So ìgbà tí mo wá ń ṣe entertainment yẹn, mo ti ń ṣe entertainment mi lọ, but my mind has always been in healing people. Yes, I have loved to because the only thing tó bẹ̀ mí lẹ́rù jù nílé ayé is sickness. Death, I don't know how it is, so I don't think about it, because when somebody dies, you don't know what happens. But when somebody is sick, I know what happens. Sickness means no project, no moving forward. All you think about is that sickness. So tá a bá wà báyìí la dára púpọ̀. Tó bá ti di pé yàn sùn sílẹ̀, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò sí, mo ní program níbì kan sí. So láti kékeré, mo bẹ̀rù àìsàn púpọ̀ jù.
Ta ló ṣàìsàn kékeré tó mú yín bẹ̀rù?
Ẹ ṣe. When I was young, tí n bá sick ní ẹ̀fọ̀n, àwọn ìyáálé ilé yẹn dè ní ìyẹn ṣe máa fi mí ṣe yẹ̀yẹ́. Tí n bá sick right now, tí nǹkan kan bá ṣe mí, nobody in this room should go out. Táwọn yẹn bá ti jáde kúrò mi báyìí, ó máa dàbí pé mo máa pé àwọn yẹn, ẹ má bọ̀ o, ẹ má bọ̀, ẹ wá dúró tì mí o, ẹ má bọ̀ sí o. It's like I'll be scared. So ó jẹ́ pé tí n bá ti wá réyàn tó sick, they know me, bí màmá ń fà mí lọ́wọ́ lọ, ẹni tó sick yẹn mo ṣe máa lọ kí, ẹ pẹ̀lẹ́, ṣe ti jẹun? So it has always been in my life to care about people, because till tomorrow it still wonders me how my father just died, how he died. Ó sì máa ń dùn mí pé the man just walk, ó kàn ṣe gbogbo iṣẹ́ sílẹ̀. He now die. Wọ́n wá ń sọ wípé wọ́n sick ni, kì í ṣe accident. Nítorí wọ́n ti ẹ̀kú pé ẹsẹ̀ àmọ́, but kéèyàn kan sick, sickness kékeré, the next thing, to the hospital, he's dead.
For how many months?
He was not sick. He said he has headache. Inú nǹkan tó ṣe bother mi nìyẹn. My mother still insist pé daddy yóò sick, wọ́n kàn máa ń complain pòrí fún wọn. So it might be maybe he didn't check what is wrong. Something must have been wrong. She understand? Oríṣiríṣi la lè pè sí ayé ìgbà yẹn, wọ́n lè ní àpèta ni, wọ́n lè ní kinní kan ni. But these days, before we start looking at the spirituality of things, we look at the physical. Yes, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tó yẹ pé àkànpùrọ̀ mọ́ àwọn oṣù àtàjẹ́ ni. A sọ pé wọ́n sí o, a sọ pé àwọn tó ń ṣèyàn wá o, ṣùgbọ́n is I appeal to everybody whenever I'm doing my talk when it comes to health. I always appeal to everybody, let us do our part. Ẹ má yẹ ká sọ Ọlọ́run di messenger. Ẹ jẹ́ ká ṣe part wa. Check yourself, eat right, do right. If anything now happens, then we know. Tàbá wá gbìyànjú tá a fi sáyẹ́ǹsì wò ó, ó dìgbà tí a bá rí nǹkan kan mọ́ ní ká tó máa wá rò pé ah, wọ́n ti máa fi sáyẹ́ǹsì wo nǹkan ń sìn, tá a rí i pé fibroid ló wà nú èèyàn, tẹ́ni yẹn dẹ̀ ṣe ń sọ pé ẹ wọ́n ní kó ń lomi, wọ́n ṣe ẹ wọ́n ní kó ń fi òróró kan pakun. I will not believe in that. Bí mo ṣe gba Ọlọ́run tó, because I'm very very close to God. It is when you don't see, when somebody is not getting pregnant and see, there are 201 things tó lè cause infertility. Tá a bá ti ṣe àyẹ̀wò, tá a ti rí pé tube yẹn ni ó tie, then we work on it. It's only when we do àyẹ̀wò and we don't see anything, that's when we will tell the person, ẹ lọ máa gbàdúrà, or okay, ẹ jẹ́ ká wo nǹkan tó má tún lè ṣe. But ẹni tó ti wá tó jẹ́ pé ségesège ní nǹkan oṣù ẹ̀ ń ṣe, ẹni tó jẹ́ pé prolactin ẹ̀ high, ẹni tó jẹ́ pé cyst wà nínú ẹ̀, ẹni tó jẹ́ pé tubal ti close tí ò wá, ẹni tó jẹ́ pé internal heat ni inú gbóná, báwo ló ń fẹ́ dúró? So in that one, if you just keep saying ẹ jẹ́ ká gbàdúrà, ẹni yẹn kàn deceive ara ẹ̀ ni, because there are some things that has to be taken care of physically, because Ọlọ́run tó dá wa ní flesh and soul, ó mọ nǹkan tó ń ṣe o. The God is so powerful that he can make our soul to be flying on the sky tí ó bá fẹ́ ká ní physical body. Yes, a lè máa fò kiri nínú ẹ̀mí. Bá a ṣe ń fò yẹn, ká dẹ̀ máa bí sí, ká máa rẹ̀ sí, nítorí pé alára àgbà yìí dá ní Ọlọ́run.
Kò sí tí ò lè ṣe.
Kò sí ohun tí ò lè ṣe. So for the fact pé ó ti build body yẹn fún wa pé ká fi soul yẹn sínú ẹ̀, ó mean pé we have to maintain the body, the physical body. The pastors, the imam, they have to maintain the physical body to be able to carry the soul, because if the physical body is not maintained, tí ó bá ti lágbára, tí ó bá ti lè gbé soul yẹn, soul máa jábọ́.
Tí wọ́n rẹ̀ sì jábọ́.
Ah, ah, kò sí nǹkan.
Ó parí nìyẹn, bí gbólóhùn tó jáde lórí àgbélébùú.
Bẹ́ẹ̀ ni.
Ó parí.
Ó parí.
Yeah. A sì wà lórí ètò wa o. Ẹ sì rí i pé àlejò tá a gbà lé ní ẹ ń tẹ̀ ń gbádùn dáadáa ni. Ẹ tún já tẹ̀síwájú.
Nígbà tí a padà sí ọ̀nà tí wọ́n gbà láti di oníṣègùn òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ká tó lọ bẹ̀ yẹn o, mo ń padà bọ̀ ní industry o, torí mo fẹ́ mọ àwọn tí ẹ ní encounter pẹ̀lú ní film industry, music industry, entertainment industry in general. So mo ń padà bọ̀ nbẹ̀. Ẹ jẹ́ káwọn bẹ́ẹ̀ ṣe di oníṣègùn òyìnbó. Àbí kí ni wọ́n lọ fà á tẹ̀ fi ríran báyìí?
Lójú yẹn náà ni.
QUEST àbí?
Bẹ́ẹ̀.
Quest International Company.
Bí mo ṣe dẹnu géètì wọn tí ó kanlẹ̀kùn, wọn bá dẹ̀ béèrè NIN mi. Kí wàá ní n tí wọ́n wà into? They are into gold and diamond, nǹkan kan báyẹn ṣá. National company níbí báyìí, mi ò rí factory àbí nǹkan kan dẹ̀, kò sí truck yard kankan ní ibi bíbá yìí. Tábà tiẹ̀ sọ pé bóyá kínní ó ní à pé òun ò tẹ̀ fẹ́ kí n ṣiṣẹ́ àwọn irúṣẹ́ báyẹn.
Bọ́ ẹ rí product kankan àbí service kankan táwọn ń render?
Ìgbà tẹ́ èmi bá gbé 1.5 wá sá, táwọn méjì yẹn náà gbé 1.5 yẹn wá, ni wọ́n á tó render service yẹn. Iṣẹ́ wá ṣiṣẹ́ ṣe wá jọ business, kò jọra wọn mọ́ báyìí o.
Product wo gẹ́gẹ́?
So something like bí wristwatch and.
Ẹ rí báyìí?
Ah, mi ì rí o. Mọ́tò bá àti ta mọ́tò, ta everything, still yet náà gan sef, owó ò tí ì pé báyìí.
Sọ̀rọ̀ kan, irọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sá.
Mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Ẹni tó kọ́ ló lè sọ, ẹni tó kọ́ ló mọ, ẹni tó kọ́ ló lè ròyìn o. Nǹkan kan tí ò ṣe wí lórí afẹ́fẹ́, nǹkan yóò tí ò ṣe sọ lórí rédíò. Àmọ́ tuntun ti dé, Oríyọmí Unfiltered lélẹ́yìí o. Ibi gangan lẹ́tí máa gbọ́ àwọn ìrírí tó jinlẹ̀ tí ò ládàlú nínú, àwọn àṣírí tó jinlẹ̀ tẹ́tí gbọ́ níbikíbi rí. Lórí YouTube, Oríyọmí Unfiltered lẹ́tí máa gbọ́, tẹ́sí máa rí wò ní gbogbo ọjọ́ Àlàmísì, ìyẹn Thursday, pẹ̀lú Oríyọmí